Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa. Pásítọ̀ Ondo Church tó kó àwọn ọmọ ìjọ pamọ́ sí àjà ilẹ̀ fojú ba ilé-ẹjọ́. Pásítọ̀ ilé ìjọ World Bible Believers Church nílùú Ondo tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n rí agídí kó àwọn ọmọ ìjọ pamọ́ sí àjà ilẹ̀ ni wọ́n fojú ba ilé-ẹjọ́ lónìí. Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ondo ló péjọ ta ko àlùfáà ìjọ The World Bible Church tí ọ̀pọ̀ mọ̀ sí Ondo Church, Pásítọ̀ David Anífowóṣe àti àwọn mẹ́rin mi-ín níwájú ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Àkúrẹ́. Ẹ̀sùn ìfipágbénipamọ́ ni wọ́n fi kan àwọn afurasí náà. Kọmíṣánná fẹ̀tọ́ ìjọba nípìnlẹ̀ Ondo tó tún jẹ́ agbẹjọ́rò àgbà fún ìjọba ìpínlẹ̀ náà, Amòfin Charles Títílóyè ló léwájú ẹjọ́ ikọ̀ olùpẹ̀jọ́ nígbà tí Amòfin Ọládélé Ayọ̀ọ́lá sì jẹ́ agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́. Àwọn ọlọ́pàá ya bo ilé ìjọsìn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ The World Bible Church lágbègbè Velestino nílùú Ondo lọ́jọ́ Etí lẹ́yìn tí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Elizabeth Rueben pariwo síta pé àwọn adarí ìjọ kan tí ọmọ òun lọ gbé pamọ́ sí àhámọ́, wọn kò sì fẹ́ kó ṣe ìdánwò àṣekágbá girama WAEC. Arábìnrin náà ní ohun tí wọ́n ń sọ fún ọmọ òun àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ tó wà nílé ìjọsìn náà ni pé Jésù yóò dé ní ọdún yìí, nítorí náà kí wọ́n pa gbogbo ohun tí wọ́n bá ṣe tì nítorí bí Ọlọ́run ṣe fẹ́ nìyí. Ní kété tí wọ́n mẹ́nuba ẹjọ́ ọ̀hún ni agbẹjọ́rò fáwọn olùjẹ́jọ́ ti rawọ́ ẹ̀bẹ̀ sí olùdájọ́ májísíréètì R.O. Yakubu kí ó fún òun láàyè láti lọ́ọ́ yẹ ìwé ẹ̀sùn tí wọ́n fi kan àwọn oníbàárà òun wò fínnífínní lẹ́yìn tí yóò gba òun tó ọjọ́ 2. Ẹ̀wẹ̀, Májísíréètì Yakubu ni ó wí pé ààyè ọjọ́ 2 kò lè yọ nítorí ọ̀la ní ọjọ́ Etí tó jẹ́ ọjọ́ iṣẹ́ tó kẹ́yìn lọ́sẹ̀ yìí àti pé ìsinmi lẹ́nu iṣẹ́ lè wà lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó wáá sún ìgbẹ́jọ́ sí ọ̀la ọjọ́ Etí, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún yìí láti fún agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ láàyè láti lè fèsì sí ìwé ẹ̀sùn tí wọ́n fi kan àwọn oníbàárà rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, SP Olúfúnmiláyọ̀ Ọdúnlami ṣàlàyé fún BBC News Yorùbá nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pé àlùfáà ìjọ náà, Pásítọ̀ Anífowóṣe àti igbákejì rẹ̀ Joseph Peter Asùmáṣà sọ fún àwọn ọmọ ìjọ náà pé Jésù yóò padà dé ní oṣù kẹrin ọdún 2022 kí ó tóó tún yí i padà láti sọ pé ó ti di oṣù kẹsàn-án ọdún 2022 tí ó sì sọ fún àwọn ọ̀dọ́ inú ìjọ náà láti má ṣe gbọ́ràn sí àwọn òbí wọn lẹ́nu mọ́ àti pé àwọn òbí wọn nínú Olúwa nìkan ni kí wọ́n máa gbọ́.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.